Ọlọ́run rán ní ìránṣẹ́ méjì, ó rán ní iṣẹ́ méjì tó wá ṣe lórílẹ̀ ayé, lórílẹ̀ alàyè yìí. Ó ní tó bá ti nídìí omi, kó na ìrù ẹ̀, omi máa wọ, òjò máa rọ̀. Tí òjò yẹn bá tún wá pọ̀ jù, tó ṣe pé ó ń affect àwọn èèyàn tó wà lórílẹ̀ ayé, kó na ahọ́n ẹ̀, òòrùn máa yọ. Àwọn nǹkan méjì tí Ọlọ́run ní kó wá ṣe nìyẹn. Mo náà mọ̀ pé ayé ìkéyàn rọra máa tẹ̀ jẹ́jẹ́, ó lè dá lẹ́yìn. Ó dẹ̀ lè.
Kí ló wà lórí ahọ́n yìí?
Àṣẹ.
Àṣẹ.
Eléyìí la mọ̀ ní Ṣọ̀pọ̀nná, alájẹrẹ, bàbá àgbà. Àwọn tí àìsàn yẹn bá jà, àwọn lẹ́rí tó kúnlẹ̀ tí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí ẹ̀là. Ẹ̀là ló kúnlẹ̀ lẹ́rìn wọn tó bá wọn rawọ́ ẹ̀bẹ̀ sí Olódùmarè. Wọ́n rò pé bóyá ẹ̀ṣẹ̀ àwọn ló jẹ́ kí ìjì yẹn máa jà nílé wọn. That's music tó ń ṣe àwọn ọmọ kéékèèké, àwọn family tó affect ní. Ẹ̀là ló kúnlẹ̀ lẹ́rìn wọn tó ń rawọ́ ẹ̀bẹ̀ sí Olódùmarè pé kọ́lọ́run foríjì àwọn tí ó ń bẹ̀bẹ̀. Ó stand like intermediary, as the Christian call on Jesus Christ, while the Muslim call on Allah. The traditionalists, whenever they want to do their incantation, wọ́n á ṣe ẹ̀là rọ̀ wá, ẹ̀là rọ̀ wá. Òun ló kúnlẹ̀ lẹ́rìn wọn tó ń rawọ́ ẹ̀bẹ̀ pé kò kọ́lọ́run dáríjì àwọn tí àìsàn yẹn ń bá jà. Wọ́n rò pé ẹ̀ṣẹ̀ àwọn ló ń jẹ́ kí àìsàn yẹn máa ṣe àwọn. Òun ló kúnlẹ̀. A máa rí ẹ̀là níbi tó ti dúró tó ń gbé ẹ̀bẹ̀ wọn lọ sí ọ̀dọ̀ Olódùmarè pé ètò Ọlọ́run tẹ́wọ́ gba ẹ̀bẹ̀ wọn. Ó pé ó ní ó wà lẹ́rìn àwa àti Olódùmarè. Báwọn Ifá bá ti fẹ́, wọ́n fẹ́ dáfá, wọ́n kọ́kọ́ ẹ̀là rọ̀ wá, ẹ̀là rọ̀ wá, ẹ̀là rọ̀ wá kan tó ṣe. Bí Kìrìsìtẹ́nì á ṣe pé orúkọ Jésù, tí Mùsùlùmí á pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam. So òun ló ń gbé ẹ̀bẹ̀ lọ sí ọ̀run yìí. Àwọn kòkò ètùtù nìyẹn.
Okay, you slow down. Ó lè súnmọ́ bẹ́ẹ̀.
Ó lè súnmọ́ lókùnrin ní orúkọ mi. Àwọn kòkò irú bí omi àṣẹ náà ni wọ́n á tún pè é torí àwọn.